Koiki Media, we bringing the world closer to your doorstep. Bam bam. As e dey move closer, the world go sabi. Wetin we go rí for body, until they move closer, the world go sabi. Ìwọ̀n ọlọ́dà ẹyẹ, ìwọ̀n ọlọ́dà àgbọn, ìwọ̀n tó tán ọ̀dọ̀ bí àgọ́ ọ̀gbọ̀n lẹ́nu. Òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Òun náà la ti gbé dání sọ́wọ́ yìí. Ṣé ń gbọ́? Má sùn para. Adúláwọ̀ àwọn mi wọlé tí kò ń gbà káàkiri ìlú wọn bí wọ́n. Koiki Media, àwọn là ń gbé tó lárugẹ tiwa máa ní. Tiwa máa ní news and sports ṣe máa rí gbọ́. Tiwa máa ní ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa rí tata. Koiki Media ọlọ́lá máa bí wọn ni máa bá ṣe é lọ.
Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tàtà.
Aládùn rẹ
ọmọ Ìjẹ̀bú lára mi,
ní ọmọ ìdílé ọ̀tẹ̀ máa lọ.
Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ lájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á gbẹ̀dẹ̀ wọn bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́, àtúnpèrè gidi. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, lọ́kọ̀ọ̀kọ̀ọ̀kan. Koiki Media, àwọn ní bàbá. Ikú tó ṣe nílé bí ó sì, àdéhùn bàbá yìí. Koiki Media, àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ ò tó ń kàn jòjò lára ni.
Àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa.
Àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o.
Àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání. Àìsàn dalẹ̀, àtìsódì kẹta. Àdúró tán, àtúnpèrè kéde.
Àwọn ní bàbá.
Koiki Media, we bring you one closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Is around o.
To give us latest.
Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ jẹ́ sí ẹ̀kọ́ ètò tó kojú owó. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ jẹ́ sí ẹ̀kọ́ ètò tó kojú owó. Koiki Media is around. Koiki Media.
Mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ má bínú pé àṣẹ̀fẹ̀ wọnú àgbàmì ètò ni, and I'm still looking for one of my phone, so I might have to go upstairs and see where it is. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣì ń ṣe àìsùn pẹ̀lú wa. Night vigil làwa ń ṣe lọ́wọ́lọ́wọ́, ibi táwa ti ń polongo lélẹ̀ bí wọ́n ṣe ń polongo ẹ̀sìn. Wọ́n ní kò lè possible, àwọn wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní kí yóò sí àwọn ìpè kò lè possible, ọmọ sí wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ o, bàbá bá mi ṣe. Wọ́n ní kò sóògùn ogun. Orin tí mo play fáwọn ibi tí mo wà nínú àdúrà kan lánàá, àdúrà yẹn láti ọdún 2, à ń ju 6 lọ nínú ẹ̀. Ìwọ náà lè set up tiẹ̀. Ìwọ lè sọ pé àdúrà kì í gbà, problem tiẹ̀ nìyẹn, kò ṣe problem tèmi, torí ìtagbédání, it needs a lot of prayers, but kò wá ṣe pé ká wá ṣàdúrà ká wá máa sùn, ṣàdúrà ń ṣàmì. So wàá máa ṣe àdúrà, wàá tún máa ṣe kíni, wàá tún máa ṣiṣẹ́ lé lórí so that kí àdúrà yẹn lè gbà. Má bínú, eléyìí ṣì ń hold, mo ń bọ̀, ẹ̀ tún padà báyìí.
Wọ́n ní pé ènìyàn ṣe iṣẹ́ Ọlọ́run ọba, wọ́n ní kò lè possible, àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó sí àwọn ìpè kò lè possible, ọ̀rọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ o, bàbá bá mi ṣe. Wọ́n ní kò sáyé lọ.
Ó sì ń shock yín àbí bí ọba Elédùmarè ṣe ń rìnrìn àjò yẹn pẹ̀lú olóyè Ìgbòho, a máa shock yín ni. Ó yá, gbóhùn sókè, olóyè.
Ọlọ́run ni wọ́n síbẹ̀ fún yẹn o. Gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé, bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀, ó kọ̀ mí ju ti bàbá mi lọ. Ìgbò àti bọ́lá bọ́lá ní bàbá mi tójú ojú wò ní mọ́kọ́ mọ́ dàkọ̀ mí nìkan àyídàkẹ́ sọ ń dáadáa.
Ẹ dárúkọ.
Sọ burúkú ẹ sá sọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Omi lọ́lọ́run fún. Bí n bá sì kú ẹ̀ lè gbà sí èmi sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni wọ́n sọ.
Tó bá kú, ẹ̀ lè gbàṣẹ́ ṣe. Mo kí bàbá wa Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o. Tí wọn náà bá like irú tí mo wọ̀ yìí, tó bá yẹ pé irú àwọn nǹkan tí wọn náà bá ń like lélẹ̀, tá a fi máa mọ̀ pé ìran ọmọ aládé ni wá. Tó bá wà lórí different page, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ lè má rí dáadáa. Tẹ́ bá lọ sórí ti backup channel wa, ó ṣeé ṣe kí ẹ rí orí olókun sórí orí ẹ̀ ntọ́ ń wò yìí, ntọ́ ń wò yìí, tó ń wò yìí, ó wà lọ́wọ́ ọlọ́pàá nílùú yìí, wọ́n seize ẹ̀ ni. Màá máa ṣàlàyé fún ẹ. Wàá wá lọ sọ́dọ̀ Omitaf Culture lórí IG. Ẹ̀yin tẹ́ bá ní IG, ẹ lè mú nọ́mbà yìí sílẹ̀: +2348138528588. Ẹ wá pè wọ́n pé orí ètò Mr Koiki Media lẹ ti rí àwòrán. Ẹ lè ṣe screenshot ẹ, ẹ wá send ẹ̀ sí wọn lórí WhatsApp pé ẹ̀yin náà fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, but ẹ fẹ́ ní blue, ẹ fẹ́ ní red, ẹ fẹ́ ní green, ẹ fẹ́ ní purple. Kò wá ń ṣeré eléyìí nìkan ló ń ṣe. Kódà tó bá jẹ́ aṣọ ẹbí ló fẹ́ ẹ mọ̀ pàwọ́ like ìnáwó tó pọ̀. Bàbá tó bí mi lọ́mọ, gbogbo gbà làwọn ìyàwó ẹ̀ máa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Aláàjì, èwo lẹ tún ń ṣe léni o?" Tura àìtí rò pé àwọn ọmọ yín kankan ń ṣe birthday. A ní ẹni ọdún bá bá láyé ló ń ṣọdún. Àwọn máa ń ṣe fàájì lójoojúmọ́ ni. Ebenezer Obey máa ń play nínú pálọ̀ ẹ̀. Báwọn ṣe jayé tó fi kú nìyẹn, kọ́lọ́n fọ́run kẹ́ gbogbo wọn. Tó bá wá jẹ́ èyí tó jẹ́ pé o ò fẹ́ èyí tí ẹlòmíràn máa ń nírú design ẹ̀, wàá ní kọ́ bẹ́ẹ̀ ṣe custom made. Wọ́n ń ṣe wà ń bẹ̀. Tó bá wá láwọn ọmọ kéékèèké l'Amẹ́ríkà tó fẹ́ kọ́ bẹ́ẹ̀ gé aṣọ sí wọn lára so that wàá rò pé àwọn celebrity ni wọ́n, ò lè kàn sí wọn. Kò wá síbi tó wà lágbàáyé, bílẹ̀ ayé ìṣe tóbi tó, kò sí excuse. Mr Koiki, báwo ló ṣe máa dọ́dọ̀ mi ní Malaysia? Kódà tó bá rẹ̀ gbé sórí DHL, adọ́dọ̀ ẹ̀ in 3 days. Ìntẹ́mi bá dẹ̀ ti lè jáde tí bá confam ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, Ẹni ń bẹ́ mi ránṣọ tèmi nìyẹn. So ilé òun ṣàwọn ti ṣe máa polongo fún yàn kankan ní bíbá. Mo ti sọ, I cannot promote any business in Nigeria because mo sorry, mo lè vet yín. Kò ń ṣe pé mo trust yín, but right now, pẹ̀lú tí mo gbé dání, I cannot vet anybody because I don't know who is who. Bá ṣe mọ́ra wa náà lélẹ́yìí, tó bá ti di ọ̀rọ̀ lówó dé, ká má máa jọ máa lọ fara wa lórí orí social media pé Mr Koiki kẹ́ máa drag mi. But sórí eléyìí tí mo ń sọ yìí, eré mo lè fògùn ẹ̀ gbárí. Kódà tó bá jẹ́ lówó, mo lè sanwó yẹn padà. Ibi tí mo lè confirm fún ẹnìyẹn. So wà lọ sórí IG, wà á lọ wá Omitaf Culture, fashion designer of our time. Wọ́n wá ń gé fọkùnrin, wọ́n ń gé fọ́bìnrin. Ṣẹlẹ̀ ìyá wa tẹ máa ń fẹ́ look good l'abroad, kò sárúgbó Ghana, wà wá ní kọ́ bẹ́ẹ̀ ránṣọ tó dáa. Ẹni bá ṣiṣẹ́ ló máa ṣe ló máa. Kódà tó bá lọ sórí IG wọn, wàá rí oríṣiríṣi iṣẹ́ tó ti ṣe, àwọn ní record. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí kákọ̀ tó bára wa sọ̀rọ̀ náà ni. Ṣòwárí lè tí mo dé yìí, àwọn ọmọlúàbí apparel, àwọn lọ́ní Mr Koiki, àwa máa take care the English side, nítorí sórí gbogbo eléyìí, kò ń ṣe Nike o, Yorùbá, Yorùbá wọ̀ sí lórí Facebook, orí IG nìkan làwọn tí ń operate, wọ̀ sí lórí Facebook. Tó bá fẹ́ mú nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +2348138528588. Òun ló ń ránṣọ fáwọn èèyàn ńláńlá, kò ń ṣe èèyàn ńláńlá àwọn olè politicians yẹn, àwọn bomb bastard. Easy, mo kí ẹ jàre, Easy Dollar. Mo kí àwọn ẹgbẹ́ mi lékè, kọ́lọ́n ọba Elédùmarè bá ń dúró tì yín. Mo kí gbogbo àwọn tí fún ìdí kan àbí ìdí kejì àárẹ̀ kéékèèké ó wà lára, kọ́lọ́n bá wa yọ. Tinubu, kí ló ń sọ? Bàbá Jagaban, gbogbo ẹ̀ ti dàrú báyìí nísàlẹ̀. Ẹ jẹ́ àpilẹ̀ anthem wa ká máa tẹ̀síwájú. Àwọn ìyá wa kan máa ní Koiki máa tètè bá jó anthem yẹn sí ṣé nígbà míì tó bá play ẹ̀, a máa rò pé ó ti parí ètò ni. Ah, Mr Koiki, àmọ̀gbà tẹ máa wà live, èmi ò ní time, 24 hours ní platform wa. Bẹ́ẹ̀ bá ti ń sùn làwọn aṣẹ́ bẹ̀rẹ̀ ayé. Kí mo rí i pé sister mi Lady K wà náà on, kọ́lọ́n bá wà pẹ̀lú ẹ̀, òun náà ti wà nílùú olótùtù, kọ́lọ́n bá dúró tì. Gbóhùn sókè. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ́rù, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ìkẹjẹ tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtọ̀hún ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwọn oníṣẹ́ méjì, iṣẹ́ kan ta ní náà ni ká ṣáà máa polongo ìròyìn ayọ̀ pé àwa ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ bá sì sọ pé inú Nàìjíríà lẹ fẹ́ wà, kọ́ba Elédùmarè jẹ́ kí ògo wa búyọ. The chances of having a good life in today's Nigeria is now becoming questionable. A gbọ́dọ̀ máa béèrè béèrè. Headline méjì ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lò depending on where you're watching from on YouTube. Ìmọ́lẹ̀ Yorùbá tó ń béèrè pé òun ò rí n tí mo wọ̀, I understand.
Aṣọ tí mo wọ̀ ló ní orí olókun lórí, I mean, orí olókun ló wà lára ẹ̀, blue ni wọ́n wá fi stone. So at least tó bá láì díà nǹkan pè ní orí olókun, wọ́n wá stone ẹ̀ ní gbogbo ara ẹ̀ ní tí mo wọ̀ nìyẹn. So just for the benefit of our physical challenge brothers and sisters, kọ́lọ́n bẹ̀lẹ́ Èdùmàrè bá wà pẹ̀lú yín. Yorùbá Nation, Yorùbá Nation, kí ló ń pè bẹ́ẹ̀? Mo kẹ́yìn ti Paris. Mo mọ ibi tí fóònù mi kan wà, ó ṣeéṣe kó wà lókè, mo dẹ̀ ṣe ní ìdẹ̀ ká lè complete gbogbo platforms wa. We are live on Twitter Space. Bíyàn tẹ̀ tí sì ń bẹ̀ wá bá wa lẹ́nu ẹ̀. I love to capture all my platforms because our people sometimes could be very difficult to explain pé ẹ bá wa lọ sí ibi tẹ́ ti máa follow wa, tẹ́ máa mọ ìgbà tá a bá wà live. So when we go live, we go on multiple channels. As I speak to you right now, I have 1, 2, 3, 4, 5, 6, eléyìí máa jẹ́ 7, tí bá lọ rí 8, tí bá rí the other phone yẹn náà á di mẹ́sàn-án. That means I am streaming on nine different channels. Ìjọ kan máa wà táwọn tí ó yẹ kó ṣe wàhálà lórí níta tó gbé dání, wọ́n kàn máa gbọ́ nǹkan tá à ń sọ and they will also pick it and say yes, àsìkò ti tó. Kò sọmọ Yorùbá kankan tí ó ń disagree pé àsìkò tí tó. Ní táwọn kankan sọ ni pé Mr. Koiki, ẹ jẹ́ ká túbọ̀ ṣe sùúrù díẹ̀ nítorí pé èèyàn wa ló wà níbẹ̀ tí a mọ̀ sí Bọ́lá Tinubu. Àwa dẹ̀ máa sọ pé àwọn ò ní problem pẹ̀lú Bàbá Jagaban, ọmọ Yorùbá ni, but tó bá ti lose opportunity tó wà níbẹ̀ nísìn láti ṣe the needful, ó máa lè díẹ̀ o. Mo fẹ́ kẹ́ máa rántí yẹn ní gbogbo ìgbà. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá kúrò nínú presidency tí kò ṣe ohun tó yẹ kó ṣe, tó dẹ̀ expect pé ká ṣì wà nínú Nàìjíríà, there will be problem for the Yoruba people. Ọlọ́run ti fún ṣe, ó ti débẹ̀ nísìn. Ohun Ọlọ́run ni, kò sí nǹkan tá a lè ṣe sí. Regardless of whatever our takes are on him, it is entirely up to him now to also add his name for the next generation. If he pleases or chooses to do so, òyìnbó méjì ló wà níbẹ̀ yẹn. If he, òun tó bá please, tó bá wùn, chooses, tó bá decide pé kóun split nǹkan pè ní Nàìjíríà, tó bá kọ̀ jẹ́ pé ó kọ̀ fi wá ṣèjọba kó lọ́n tiẹ̀ lòun náà gbé dání, the future will still be bright fún ọmọ Yorùbá, but a máa ṣiṣẹ́ tó pọ̀ gan after that. Ìdí tá a ṣe máa ṣiṣẹ́ tó pọ̀ jù ni pé ẹni tó ń bọ̀ lẹ́yìn Tinubu àìtí mọ̀, a lè máa smell wọn but àláìdí àwọn. Mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí pẹ̀kú jókòó. Dash indicate pé tí òun bá parí tenure tí a dẹ̀ ṣì wà nínú Nàìjíríà, ọdún 4 ló máa lò ní ọdún 8 ní. Tí kò dẹ̀ sẹ́ni indication pé ilẹ̀ Yorùbá tá à ń rí yẹn ó máa kúrò from his own end, kò ní stop campaign tàwa, kò dẹ̀ ní dá dúró, ó kọ̀ máa fún wa ní more reason to intensify on the campaign.